Báwo lọ̀dùnkún ṣe rí sí iṣu? Báwo ló ṣe rí sí àgbàdo? Lọ́jọ́ náà ni wọ́n bá sọ pé, "Ah, ọ̀dùnkún dùn, ó dùn, ó dùn ju iṣu lọ." Bẹ́ẹ̀ ni bó ti wà látètèkọ́ṣe, ó sì ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ò ní pẹ̀kun.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.
Mo kí yín jákèjádò ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi dáadáa. Orúkọ tèmi kò yí padà. Orúkọ mi náà ni Ọba Ọlọ́runfẹ́mi Balógun Àwọ̀lúmátẹ̀. Èmi lọmọ aláyé òde láfọ̀ṣẹ, aláfọ̀ṣẹ tí kì í fọ́ àfọ̀dànù, ọmọ òde tí ń di ọ̀tá lókun, òde láfọ̀ṣẹ níbi tí wọ́n ti ń di ẹni bí mọ́lẹ̀ ká lè ráyè ṣoríire tiwa. Ìyẹn náà ṣe máa ń sọ pé àwa lọmọ aláfọ̀ṣẹ tí kì í fọ́ àfọ̀dànù. Èmi kan náà ni ọmọ ńlókù ẹ̀ tìtì, ọmọ ìmàlẹ̀ àfìlìjà, ọmọ akénúgbókẹrù òbára ọ̀nà, ọmọ yúnmu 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 lòrò ń ké. Tí n bá ní ká máa koríkì lọ, kí ìyẹn má lọ gba àkókò ju nǹkan tí a fẹ́ sọ lọ. Ohun tí mo tún mú wá fún gbogbo wa lónìí, àdúrà mà ní. Àdúrà kan ni mo ti mú fún wa fún gbogbo wa lónìí. Ǹjẹ́ kí ni àdúrà mi náà? Nínú Ifá Èjì Ogbè ni mo ti lọ yọ àdúrà tí mo tún mú fún wa fún gbogbo wa lónìí. Ìyẹn ni pé Èjì Ogbè ní akógilápá dira ẹ̀ lókun, ó dífá fún elénìní ilé, ó bu ó kàn fílénìní òde, dá Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Wọ́n ní káwọn mẹ́tẹ̀ẹ̀ta kan máa rúbọ. Ọ̀rúnmìlà nìkan ló gbọ́rú ẹbọ tó rú, òun nìkan ló gbọ́rú ètùtù tó pè. Ẹnu tó là sílẹ̀, èṣù láàlú forí sí. Wọ́n pé elénìní ilé á kú sílé, elénìní òde á kú sóde, elénìní iwájú ilé á kú síwájú ilé, elénìní ìta á kú sóde. Nígbà tí Ọ̀rúnmìlà ṣe ètùtù yẹn tán, ó ṣe nígbà tí Ifá fẹ́ ṣẹ́gun, elénìní ilé Ifá pa sílé, elénìní òde Ifá pa sóde, elénìní ìta Ifá pa síta, elénìní ọ̀tún Ifá pa sọ́tún, elénìní òsì Ifá pa sósì. Mo wá fi Ifá yìí ń ṣe àdúrà fún gbogbo àwa ọmọ kóòtù oòjíire lágbàńlá ayé bí ẹ ti ń wò mí pé gbogbo ẹnikẹ́ni tó bá bá wa ń ṣòdì, bá bá wa ń ṣọ̀tá, tó ń wò pé àfi kóun dá ẹ̀mí wa légbodò, àfi kóun dí wa lọ́wọ́ lọ́nà ìjẹ àti mu wa, elénìní lẹni bẹ́ẹ̀. Àbí ẹni tó fẹ́ gba jíjẹ mímu lọ́wọ́ wa, ọ̀tá lẹni bẹ́ẹ̀ lẹni bẹ́ẹ̀, ọ̀tá ilé á kú sílé fún wa, ọ̀tá òde á kú sóde fún wa. Iwájú iwájú báyìí làwa máa máa lọ, torí kò sọ̀nà tó gbà tó ń jẹ́ bẹ́ẹ̀. Iwájú báyìí lọ́lá erin ń gbé, iwájú náà lọ́lá ẹfọ̀n ń gbé. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé àìnípẹ̀kun, àṣẹ́gun ọ̀tá, àárẹ̀yìn odi, àdàgbà, àdínlá. Ṣùgbọ́n ó káwa náà mọ̀ ọ́n, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gbà pé àfi kóun ṣẹ́gun ọ̀tá, kóun rẹ́yìn odi, kí òun má bọ́ sí páńpẹ́ ayé, kóun má bọ́ sí páńpẹ́ ẹni bí, àfi kóun náà jẹ́ kí inú òun náà kó mọ́. Ìwọ náà má ronú ibi sọ́mọnìkejì rẹ̀. Ìwọ náà má bá wọn lọ́wọ́ ní ká máa pa èèyàn jáyé, má bá wọn lọ́wọ́ ní ká máa dá ẹ̀mí ọlọ́mọ légbodò, má bá wọn lọ́wọ́ nínú nǹkan tó dáa ká fẹnu máa bàjẹ́. Tọmọdé bá lówó, ẹ jẹ́ ká gbàdúrà fún kó lówó á juwọ́ ẹ̀ pẹ́. Èdùmàrè á jẹ́ kí ìwọ náà ní tiẹ̀. Gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ibi láyé, má jẹ́ kórúkọ ẹ máa yọ ńbẹ̀. Ìtẹ̀síwájú. Olórin kan ó kọ nínú orin ẹ̀, ó ní ọjọ́ orí kọ́ lọ̀gá o láyé, ká ipò ṣá lọ̀gá, ká rántí fẹ́ni á bá jù lọ, ó lè ṣọ̀gá fún ni. Ọlọ́run Olódùmarè òun ló mọ bó ṣe ń pín, ṣùgbọ́n Èdùmàrè á pín tiwa sí dáadáa o. À bọ́ lọ́wọ́ ọ̀tá, à ṣẹ́gun ọ̀tá, à rẹ́yìn odi. Ifá Olódùmarè, níṣe ni ikú fi Ifá ṣègbàgbé sílé ayé. Ifá á fi gbogbo wa, ikú àti ikú àti Ifá, wọ́n á fi gbogbo wa ṣe ìgbàgbé sílé ayé. A ò ní ṣẹ́kú, à dàgbà, à dògbò. Nàìjíríà yìí á dẹ̀rọ̀ jù báyìí lọ, á dẹ̀rọ̀ jù báyìí lọ, kò ní le mọ́ wa, torí ilẹ̀ kì í le mọ́ èkòló láti wà, ilẹ̀ kì í le mọ́ ìrìn láti wà.
Bẹ́ẹ̀ ni ilẹ̀ kì í le mọ́ alágẹmọ láti wà, ilẹ̀ kò ní le mọ́ gbogbo wa. A ò ní fi orí ṣánkú wọgbó. Lágbára lágbára Olódùmarè, àwọn òbí wa wọ́n á jèrè wa o. Bó ṣe máa jẹ́ nìyẹn. Bí ìyẹn ṣe máa jẹ́ nìyẹn lágbára Olódùmarè. Lẹ́ẹ̀kan sí, ifá tí mo fi ṣàdúrà yìí, nínú ifá èjì ogbè ni mo, èjìjì ni mo gbè, mi ò gbẹ nìkan. Ẹlẹ́dàá wa á gbè wá. Bó ṣe máa jẹ́ nìyẹn lágbára Olódùmarè, ọba àjíkẹ́ àjíkẹ́, àṣẹ, àṣẹ, àṣẹ o.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.
Mo tún kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú àbọ̀. Ifá tí mo sì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà, àbí kí n ní ifá tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí èjì ogbè náà ni mo sì ń sọ̀rọ̀ nípa ẹ̀, gẹ́gẹ́ bíi pé a ti fi ṣe àdúrà àti ọ̀tá. Èjì ogbè má tún sọ̀rọ̀. Ifá èjì ogbè náà ló tún sọ̀rọ̀ pé kò síbi tí n bá gbé táyé mi ò ní ṣaláìdùn. Adífá fún sìnrín mẹdẹ̀, adífá fún ọ̀dùnkún, ọ̀dùnkún ló ń jẹ́ sìnrín. Adífá fún ọ̀dùnkún tó ń lọ múlẹ̀ láwùjọ iṣu tòun ti àgbàdo. Wọ́n ní kó ká ńlẹ̀, ẹbọ ni kó ṣe o. Wọ́n nítorí iṣu ti fìdí gbalẹ̀, àgbàdo ti fìdí gbalẹ̀. Ṣá mọ̀ pé láàárín oṣù 3, láàárín oṣù 3 6, àgbàdo ti kárí ayé, iṣu ti kárí ayé. Wọ́n wá ní ìwọ sìnrín tó fẹ́ lọ múlẹ̀ láwùjọ wọn, àbí kó o ṣètùtù kíwọ náà k'Olódùmarè lè gba àdúrà ẹ̀. Ọ̀dùnkún wá ní ó dáa, kí lohun ẹbọ? Ǹjẹ́ kí lohun ètùtù? Aláwo wá ṣàlàyé sílẹ̀ fún un. Ọ̀dùnkún ò pawó lékèé, kò pe ìṣọ̀dàrà lólè, kò sì wọ̀nrun yàngì bí ẹni tí kò ní kú mọ́. Ó ní nǹkan tí wọ́n bá ti ní kóun ṣe lòun máa ṣe. Ìyẹn túmọ̀ sí pé ohun ènìyàn òun ni ohun Ọlọ́run ọba Òdùmarè. Ó dáa, wọ́n bá ní gbogbo nǹkan tó máa ṣe rè, wọ́n là á lẹ̀ fún un. Ọ̀dùnkún ò máa pé méjì, ó ra gbogbo nǹkan ètùtù, ó ṣe é. Ìyẹn á máa dá fún ìwọ tí wọ́n ríran sí, yálà mùsùlùmí àáfàá ló ríran sí ẹni pé kó lọ ṣe nǹkan báyìí, àbí wòlíì ni, àbí babaláwo ní kó lọ ṣe nǹkan báyìí. Tó bá ní kó lọ ṣe, kọ́kọ́ rò ó pé ṣó ní kó kó wá sílé òun ni. Ẹni tó ní kó lọ ṣe nǹkan báyìí fúnra ara ẹni o. Ìyẹn tó bá mọ̀ pé ohun tọ́lọ́run rán òun ló jíṣẹ́. Ṣùgbọ́n kí n má fọ̀rọ̀ gùn, ọ̀dùnkún máa ṣe gbogbo nǹkan tí wọ́n ní kó ṣe. Ló bá lọ múlẹ̀ láwùjọ iṣu pẹ̀lú àgbàdo. Lọ́dún bá dùn, wọ́n bá fi gbogbo wọn sórí ilẹ̀ kan náà, wọ́n bá gbìn wọ́n. Nígbà tọ́dún dùn, tọ́dún dùn, tá òsìrìnrìn lọ fẹ́ lọ kórè ọkọ wálé, wọ́n bá wú iṣu, wọ́n bá wú àgbàdo, wọ́n ya àgbàdo, wọ́n bá wú ọ̀dùnkún náà, wọ́n ká gbogbo wọn wálé. Wọ́n bá ní ńṣe ni kí wọ́n sè wọ́n papọ̀, ṣùgbọ́n kí wọ́n sè é ní ìkòkò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kó jẹ́ lọ́nà mẹ́ta kí wọ́n fi sè é. Nígbà tí wọ́n wá fi wọ́n sè é, tí wọ́n da omi kan náà sí, tí wọ́n koná mọ́ ẹ, nígbà tó wá ṣe díẹ̀, wọ́n wá ní kán lọ yẹ̀ wọ́n wò, ó ṣe ó yẹ kí wọ́n ti jiná. Wọ́n máa lọ yẹ̀ wọ́n wò lótìítọ́, wọ́n mà ti jiná. Wọ́n bá ní kán tọ́ iṣu wò. Wọ́n tọ́ iṣu wò, iṣu dùn, ó dùn díẹ̀. Wọ́n ní à, ó dùn, ó bẹ́nu jọ, bó ṣe ń dùn náà ló ṣe dùn. Wọ́n ní kán tún tọ́ àgbàdo wò. Wọ́n tọ́ àgbàdo wò, àgbàdo náà mà tún dùn. Wọ́n ní bó ṣe ń dùn náà ló ṣe dùn, kò yàtọ̀, kò korò, ṣùgbọ́n ó dùn. Wọ́n á ní ó yá, eléyìí tó ṣẹ̀ṣẹ̀ dé sí wọn láàárín, ìyẹn ọ̀dùnkún, ó yá, ẹ jẹ́ kí a tún tọ́ ìyẹn náà wò. Wọ́n bá tún tọ́ ìyẹn náà wò, wọ́n bá ní à, bí ẹni tó ń tọ́ wò ní ẹ jẹ́ n tó tọ́ wò náà, àbí ẹnu mi ní ẹ jẹ́ n tó tọ́ wò. Nígbà kí ló dé tó ṣe báyìí ń tọ́ ẹ, mélòó ló fẹ́ tọ́ wò? Ẹ wò, kẹlòmí wọn bá lè kó kẹlòmí lọ síbẹ̀ kó lọ tọ́ wò náà. Lẹ́lòmí bá bọ́ bẹ́ẹ̀, ìyẹn náà bá tọ́ wò, náà bá tọ́, ah ah, ilé má yàtọ̀ díẹ̀. Ẹlòmíì tó bọ́ síbẹ̀, bí gbogbo wọn ṣe wá bọ́ bẹ̀ ni pé ẹ jẹ́ ká jọ tọ́ wò, káwọ ẹ tó parọ́ káwọ òótọ́. Náà bá sọ pé ó dáa, kí lẹ rí? Ǹjẹ́ kí lẹ rí? Gbogbo ẹni tó ti jọ ọ̀dùnkún rí, báwo lọ̀dùnkún ṣe rí sí iṣu? Báwo ló ṣe rí sí àgbàdo? Lọ́jọ́ náà ni wọ́n bá sọ pé ah, ọ̀dùnkún dùn, ó dùn, ó dùn ju iṣu lọ. Bẹ́ẹ̀ ni bó ti wà látètèkọ́ṣe, ó sì ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé ò ní pẹ̀kun. Àṣẹ, bó ṣe rí náà nù, gbogbo wa náà la jọ mọ̀ ọ́n. Ló bá ta kótó, ló bá bọ́ sínú Sẹ̀rẹ̀ máa dùn júṣu lọ. Ní wọ́n bá pe Ọ̀dùnkún, wọ́n ní kó máa jó, kó máa yọ̀. Bó ṣe ń jó, bó ṣe ń yọ̀, ló bá ní kóun dúpẹ́ ló ṣe kó tó báyìí. Ní Ifá bá fi orin Ìdùmàrè sílẹ̀ nu, wọ́n bá ní ayé sẹ̀rẹ̀ máa dùn júṣu lọ o, ayé dùnkún máa dùn júṣu lọ, ayé sẹ̀rẹ̀ máa dùn jọkà lọ o, ayé sẹ̀rẹ̀ máa dùn jàgbàdo lọ, Elédùmarè ló fàdùn fọ́dùnkún, ayé sẹ̀rẹ̀ máa dùn júṣu lọ, ayé sẹ̀rẹ̀ máa dùn júṣu lọ o, ayé sẹ̀rẹ̀ máa dùn jọkà lọ, Èdùmàrè ló fàdùn fọ́dùnkún, ayé sẹ̀rẹ̀ máa dùn júṣu lọ. Mo ṣe eléyìí ní àdúrà fún gbogbo ẹni tó ń wò mí. Ayé gbogbo wa ló máa ládùn tó máa lóyin, ayé wa ò ní kan, torí a kì í foyin sẹ́nu ká tutọ́, a kì í kẹfun ká rojú, a kì í kó oṣù ká gbààwẹ̀. Ayé wa dùn alárinrin. Gbogbo ẹnikẹ́ni tó bá wá sọ pé ayé wa tó ti dùn kó bàjẹ́, àbí tó ti dùn kó tún kan, àbí kí adùn kó má túbọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ wa, Ifá Èjì Ogbè, ìwọ náà la tún pè. Ibi tá a lápá ti dira ẹ̀ lókun, ìwọ náà ni kó o tún máa lọ dè wọ́n lókun. Bẹ́ẹ̀ ni, tí a bá wo Ifá yìí dáadáa.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.